Inú ọ̀rọ̀ anabi sallallahu alayhi wa sallam, anabi ní ya ummul qawm aqra'uhum li kitabillah. Ẹni tá a fi ṣe ìmáàmù fáwọn ènìyàn, ẹni tó bá ma al-Qur'an al-Karim jù ni. Fa in kanu fil qira'ati sawa'an, tó bá jẹ́ pé àwọn tí ẹ rò yí pé wọ́n tọ́ sí àti jẹ́ ìmáàmù, ẹ wá rí i pé gbogbo wọn ìmọ̀ Kùránì yìí wọ́n jọ ní bákan náà ni. Fa a'lamuhum bis sunnah, ẹ wá lọ wo ta ló ní máa súnà jù nínú wọn. Fa in kanu fi sunnati sawa'a, tó bá jẹ́ kí n gbẹ̀dẹ̀ tún wò, ẹ tún ṣe interview fún wọn, ẹ wá rí i pé gbogbo wọn náà tún máa súnà dáadáa. Ẹ ṣe máa wá wo àwọn nǹkan míì tí òjò máa lè kìtàbù àti súnà, bíi ta ló kọ́kọ́ ṣe ìjírá, àbí ta ló kọ́kọ́ dé àdúgbò náà nínú wọn, àbí ta ló dàgbà jù nínú wọn, àbí ta ló kọ́kọ́ jẹ́ mùsùlùmí nínú wọn. Ó depend lórí circumstance tá a bá ti bára wa. Ṣùgbọ́n nǹkan méjì tá Ànábì tì síwájú yìí sallallahu alayhi wa sallam, mo fẹ́ kí a mú ẹ̀kọ́ bíi mélòó kan nínú ẹ̀. Ẹ̀kọ́ àkọ́kọ́ nínú ẹ̀ ni pé àṣeyìn yìí jà sí ìmáàmù. Kí lẹ̀ ń jà sí fún? Ìbá Ànábì ti sọ tá a fi ṣe kí ni? Tá a fi yan ìmáàmù. Ẹ á gbé ẹ̀yẹ̀ wò ni. Àwọn ni àwọn alágbọ́kọ́lá àwọn aládùúgbò báyìí, àwọn ìmáàmù àti kíní, wàláhì wọ́n ń jà síta lórí ta ni ìmáàmù kan. Kí ló kó ẹ̀ nídìí àti máa jà? Àbígbà tá a bá mọ súnà lókù, tẹ́sìn ò bá yé wa lókù, tá a máa fi ṣe kíni, tá a máa fi jà sí ìmáàmù. Èyí tó kù náà ni pé ẹni àkọ́kọ́, ẹni kejì, ẹni kẹta tó ló ń fẹ́ jẹun, ẹ kó àwọn méjì síta, ẹ pè àwọn àfáà tán mọ Kùránì dáadáa àti súnà, kán ṣe kíni, kán ṣe dánwò fún wọn. Tó bá jẹ́ kí wọ́n lọ mọ Kùránì jù, ẹ̀hẹ́n, kò tí ì tán síbẹ̀ o, á wà tún ṣe kíni, á tún wá hadith. Wọ́n yé jà sí ìmáàmù tún wá ní gẹ́gẹ́ bí àdìsí kò ṣe oyè ìdílé. Ìgbà ìmáàmù lọ́la ni òun ló kàn. Àà, kìí ṣe oyè ìdílé bá ti máa yan àwọn lọ́balọ́ba, kìí ṣe oyè ìdílé. Tọmọ ìmáàmù àná bá qualify fún ní ó bọ̀ ọbẹ̀, nítorí pé kí ni iṣẹ́ ìmáàmù tóbi láwùjọ. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ká mú bí àdìsí yẹn nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé àṣẹ tí ó bá jẹ́ ìmáàmù, kí n tó bọ́ bẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ajẹ́kẹ́bẹ́ yẹn ṣe máa study Quran, bẹ́ẹ̀ náà lèyàn máa study hadith. Bá a ṣe máa ha Quran, tá ó ha Quran nìyẹn, bẹ́ẹ̀ lèyàn tún máa ha hadith náà. Tó rán níbi ni ẹ tún test wọn lórí hadith. Ẹlẹ́ẹ̀kẹrin tá a mú nú hadith yẹn náà ni pé ajẹ́kẹ́ gbogbo gbàtà bá ti rí ìmáàmù lágbájá, ìmáàmù bò nìyẹn, ìmáàmù masalasi báyìí ni, làkàṣègbè ìmáàmù bò nìyẹn, ìmáàmù masalasi báyìí ni. Àjẹ́ yìí pé èyí tó túmọ̀ sí náà ni pé àwọn jàmá àbáwọn tí wọ́n fi wá jẹ ìmáàmù, wọ́n rí i pé àwa la ní má jù níbi Quran, àwa náà sì la ní má jù níbi hadith. Jàmá, ṣé bẹ́ẹ̀ náà ni? Ṣé n táwa náà fi jẹ ìmáàmù náà nìyẹn, gbogbo àtàjẹ́ ìmáàmù? Ṣé bẹ́ẹ̀ ni? Akramakumullah. Ó yé gbogbo wa. Sáwà yọ ara wa kú ní mọ̀mú nígbà tá a qualify rárá. Wọ́n lé wa láre ni, wọ́n lé wa láre ni. Àìjẹ̀mọ́mù sákáwá tẹ̀yẹ káwá jòkó tẹ̀tẹ̀rẹ̀ pé a èmi ni mọ́mù ẹ̀, chief imam of kíní kan. Kódà lómi yóò tún kọ́ sí mọ́tò rẹ̀, chief imam of kíní kan land, chief imam of ẹ̀rẹ̀, ẹlòmí yóò tún kọ́ sí mọ́tò rẹ̀. Professor Alárùmọ̀ ń sọ pé ìjẹ́ ìmáàmù ṣé táìtù ni àbí ṣé táìtù lásán ni àbí iṣẹ́ ni? Role, responsibility ni, kì í ṣe pé kò kàn wá jẹ táìtù wípé èmi ni imam, èmi ni imam, mo á sọ imam àkànkẹ́. Tàbá mọ̀ pa qualify, kì í ṣe pé ayọ̀ra wa kú o, wọ́n lé wa lérè ni. Ẹja wa mọ̀kún mọ́ ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù bá a ṣe ń ka Kùránì, a ka Kùránì dáadáa. Àwa náà sì mọ̀ pé circumstance ló gbé wa débi tí a ti bára wa tá a fi di imam. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, ẹja wa náà lé wa láre. Gbogbo ọ̀nà tá a lè fi wá ìmọ̀ lọ́lọ́run ti sílẹ̀ fún wa lénìí. Kódà tó o bá fẹ́ lọ jòkó ti àáfàá mi pé kí n lọ lè jòkó kí n máa tún kà lọ́dọ̀ àáfàá kan, Ọlọ́run ti sí gbogbo ọ̀nà tá a fi kéwú, Ọlọ́run ti sílẹ̀ fún wa lénìí. Àfẹn tí o bá fẹ́ kéwú lókù. Tó bá fẹ́ ha Kùránì tó ti ha tẹ́lẹ̀, o lè join IOU, International Open University, o lè join rẹ̀, o lè gba certificate in Islamic Studies níbẹ̀. Oríṣi certificate la lè gbà on Islamic finance ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la lè gbà. O lè fi ha Kùránì ní IOU, o lè join wọn. Títí Open University Nàìjíríà náà wà ń bẹ tá a lè fi ṣe àlékún ìmà. Ẹ̀kọ́ karùn-ún tó fẹ́ ká mú bí àdìsí yẹn, òun náà ni pé nígbà tá Ànábì sallallahu alaihi wasallam tó ní aqra'uhum li kitabillah, ẹni tó ma Kùránì ká jù, lẹ́yìn náà ẹni tó ma súnà jù. A jẹ́ wípé súnà yìí òun ní àti Kùránì gbọ́dọ̀ máa rìn papọ̀ ní gbogbo ìgbà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Iná ló fi jẹ́ pé kò bá ẹ̀kọ́ mu kẹ́nìkan sọ pé rárá o, nítorí ohun ìsàlù súnà o, kí wọ́n á nìwọ tìbá ànábì náà ló sọ súnà nínú ọ̀rọ̀ rẹ̀ yìí. Ànábì tí wọ́n ní alaykum bi sunnati wa sunnati khulafahi rashidin al-mahdiyyin min ba'di tamassaku biha wa addu alayha bin nawajid. Ànábì ní mò ń lọ o, tí n bá lọ tán ẹ rí ìyapa tí ó pọ̀ o, tí ìyapa bá ti wá pọ̀ kí lẹ ṣe? Ànábì ní alaykum bi sunnati, ìlànà mi dọ̀wọ́ yín o, wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di, àti ìlànà àwọn aṣáájú afinimànà táwọn náà tọ́lọ̀ ti fà wọn náà mànà tí wọ́n ń bọ̀ lẹ́yìn mi, Abubakar ní Siddiq, Umar bin Khattab, Uthman bin Affan, Ali bin Abi Talib radiyallahu anhum ajma'in. Ànábì ní ìlànà wọn ni ẹ máa tẹ̀lé. Ibi tá ti yọ alùsùnà nìyà, àwọn alùsùnà wàlì jama'a, jama'a sọ abẹ́ ẹ̀nẹ́bì náà fi ń pè ní wàlì jama'a. Jama'a yẹn, ìyẹn ni pé àwọn tí wọ́n wá pẹ̀lú ànẹ́bì, àwọn sọ̀hábà ànẹ́bì, àwọn ni jama'a. So ẹ dákun, ẹ mẹ́jà sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn máa wọ́n tá a bá máa sọ pé mi sàwọn alùsùnà, a máa ṣe súnà náà jura wa lọ ni, torí pé àlìjánà náà kì í ṣe ẹyọ kan, ránkì àlìjánà dárájà rẹ̀ pọ̀, à ń ṣẹ̀sìn ju ara wa lọ ni. Làwọn yìí fi kọ̀ndẹ́mù ẹnì kankan, torí bí kò sí ládàá ibi ká kọ̀ndẹ́mù ẹnì kankan. Ibi tí ládàá wà ní ká ṣe dáwà fún ara wa. Làwọn fi máa sọ fáwọn yẹn pé kúnú du'atan la qudatan, dáwà ni ẹ máa ṣe o, ẹ má ṣe ìdájọ́ fún ẹnì kankan ní kí àwọn eléyìí làwọn kìnnì kan, àwọn eléyìí làwọn kìnnì kan. Ìsìláàmù tọ́lọ́ ọba sọ wà náà ní ká ṣe kíní o, òun náà ní ká máa jẹ́, ká máa sọ̀rọ̀ àwa ní orúkọ míì. Ẹ dákun àwa imam, mo fẹ́ ká tún mú ẹ̀kọ́ níbi àdéhùn tí mo kà yẹn.